Ta ló sọ ń bì?
Ẹnu ẹ̀ ló rùn kì í ṣe so.
Kò ń ṣe ẹnu mo mọ taste so, this is so.
Ẹgbẹ́ mo
Mo ní sọ ni.
Ẹgbẹ́ mo wà látẹ̀wé àbúrò.
Ṣé bẹ́ẹ̀ gbẹ́ mo wà mo.
Lẹ́yìn tẹ̀ ẹ̀jẹ̀ dèbí.
Ẹ̀jẹ̀ ń gbọ́dọ̀ ẹ̀jẹ̀ ó fẹ́ lọ jàre. Ẹgbẹ́ kúrò àná.
Let's smell our bum bums.
Will you stop that now? Will you stop that?
Oya kí dáàdì máa gbóòórùn díẹ̀
Mo ní kẹ́ stop ẹ̀.
Ẹ jẹ́ kí ẹ ṣe try.
Mo ní kẹ́ stop ẹ̀. Ah.
Ẹ̀sìkọ́ ẹ má tẹ̀ mọ́lẹ̀ jàre.
Ẹjọ́ fẹ́ lọ.
I'm sorry, sir.
Daddy, if you dey vex, make you dey suffer, you dey vex o. You wan pursue am comot. You know say na him koko be the Lai Mohammed make we dey talk about.
Na him be Lai Mohammed.
Na him be Lai Mohammed na you wan spoil our Christmas carol.
Who put up? Okay, so tell me the drama that you what is the correlation between Christmas carol and Lai Mohammed?
Daddy, watch out.
See, Daddy, no worry. That day you go see am.
Till that day, till that day, èmi kọ́ lẹ̀ ń bá wí. After the service today, wetin you wan do for 25th of December, you go do am for me, mo máa rí. And ipa tí Délé náà fẹ́ kó mo fẹ́ rí òun náà.
You no go.
Please, can you just keep quiet? Let's do something else. Praise God.
Hallelujah.
Ah, wa in church ìgbà tí ẹ káwọn èèyàn máa kí ló dé náà jọ́ òun church afẹ́fẹ́ ká máa gbúrò iná bẹ́ẹ̀ la ṣáà ń ṣe níbí náà kò sẹ́ni tó tẹ́gbẹ́ báyìí lólúwa wí inú yín. Àgbọ̀rí.
Daddy, if you say if you dey talk am, you no go believe say na God dey use us.
Yes.
You think say na only you God fit use.
Wọ́n ní trust issue.
Wo orí òun ó ní sọ bàbá ẹ ní trust issue. No, I'm done.
Daddy,
Please, I beg you. Please, I prostrate for you before Calvary. Please, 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 everybody, please go, please. I'm done with this church. Oh God. What's the essence of this call with people that do not even understand the vision?
You understand
Kí n gbé billboard síta à ń wá àwọn ọmọ tuntun ó pè mí. Ẹ ti rí mi fín náà, no, ẹ ti rí mi fín. Ẹ ti rí mi fín.
Sorry, sir, I just feel that the devil you know is better than the angel you know.
No, Na so.
I've not encountered.
Then please tell that devil that I know that kó jẹ́ kó rí ẹ pé kó jẹ́ kó rí ẹ pé.
Devils.
Òun náà yẹ kó rí pé o.
Devils.
Yes.
Please let our head be correct.
That's
Ah, God. I've just spoken to them and they've heard.
But dára mo jẹ̀ máa ń rò pé I come closer, please. I used to believe that you have good memory.
Yes, my thinking faculty is on the highest level. It's
Faculty, okay, what department?
AERD, Agricultural Extension and Rural Development.
Wow. As physics, chemistry.
No, woman anatomy.
Incorrect.
Ah, study of woman tummy.
Ah, no, anatomy.
Pẹ̀lẹ́, anatomy. Ṣé àwọn àjẹrí ẹ níwájú altar? By the grace of God, mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ o. Ṣíìzì, òun ló máa ṣe Bible reading.
Yes, sir.
Inú Bible reading yẹn ni màá ti mú wàásù mi jáde.
For the first time.
Lord.
Oh my soul. Hey.
The one wey come through for me.
Pẹ̀lú arápálá, máa arápálá ìlú lẹ́kùn ẹ̀. Kí ló kàn pẹ̀lú pé ìlú lẹ́kùn ẹ̀? Kí ni wọ́n gbé eléyìí epo dà lójú ìlú ẹ̀ báyìí? Ah, my God! Tí mo ti rí àwọn ọ̀run tó sọ̀kalẹ̀ bọ̀ wá.
Wọ́n ti lé wọn padà.
Ṣé o mọ iye àwọn tó ìlú lẹ́kùn mi wò? Kí ló, why you done this for me?
God, please now. Orí pọ̀.
Ìlú lẹ́kùn mi lẹ́gbẹ̀ẹ́ ẹgbẹ̀ọ́dọ̀ wọn ẹ̀. Kí ló dé? Epo kan ti wọ́n báyìí. Epo ti wọ́n o, epo ti wọ́n o, epo ti wọ́n gan gidi ni o. Ah, epo tó yẹ kó wọ́n tàn 280 báyìí. Wọ́n sọ kí ló kọ́ pẹ̀lú ṣe rí tọ́pẹ́ báyìí?
What is
Nígbà tí à ń bẹ́ wílé wọ́n tó sẹ́ pé wọ́n tún tepo ní 170. Ah,
What is wrong with you 185 10? Kí ló ń ṣe yín ẹ̀gbọ́n?
185 mú mo.
185. Ah, they dey sell am 300.
Go Ìjẹ̀bú, go Ìjẹ̀bú.
Irọ́ 280 ni o, 280 ní wọ́n
Which house?
Ṣé nìbàdàn?
280 ní.
In Ìjẹ̀bú is two.
Ó gbé Oṣòdì 280 náà ń tà lórí.
250 máa ní.
Daddy, káàárọ̀ sir.
Ẹ pẹ̀lẹ́ káàárọ̀, same to you.
Happy Sunday, sir. Daddy mi láwọn ti ń travel pé mo kí n gbà sọ wá.
Kó o gbà sọ wá.
Bẹ́ẹ̀ ni sir.
Aṣọ.
Bàbá sọ dead me.
Aṣọ sir.
Aṣọ ẹ́?
Aṣọ.
Ó aṣọ.
Aṣọ lásán.
Aṣọ ló pè lásán.
Ọmọ ẹ̀ fọ́ ni.
Ok, oníṣu. Oníṣu. Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi. Ó jẹ́ sí káwọn pé
Aṣọ.
aṣọ báwo?
Kí ló pa ká sọ?
Àbí àsọ́ọ̀sì. Pẹ̀lẹ́ sọ pé iṣu.